Síwájú ẹ̀sìn ìlú ló fà á. Ẹnìkan láti gba mọ́tídé ò lè nà ká pé ibi tọ́ra lẹ̀ sí ni. And I can tell you authoritatively that I've spent almost 70 million sí mọ́sálásí yẹn. Yes.
Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. A kí gbogbo wa pé a kú bí ojú ọjọ́ ti ṣe rí, a kú àsìkò yìí. Ọlọ́run Ọba yóò pẹ̀lú wa, Ọlọ́run Ọba kò ní dà wá láàmú, Ọlọ́run yóò kún wa nínú gbogbo àdáwọ́lé wa. Mo fẹ́ yànnàná àwọn nǹkan díẹ̀ fún wa lórí ọ̀rọ̀ ó ṣe Eid Ògbómọ̀ṣọ́, ó ṣe Eid Ògbómọ̀ṣọ́, àti àwọn write-ups àti àwọn comments tó ń jáde káàkiri léyìí tó jẹ́ pé tí a bá kọ̀ láti pé ká sọ ọ̀rọ̀ yìí jáde, yóò fẹ́ dàbí ẹni pé àbí nǹkan tí wọ́n ń sọ nípa Lọ́baníkà ó dàbí ẹni pé òdodo ọ̀rọ̀ ni, torí pé wọ́n ti sọ wípé Lọ́baníkà ń bẹ nínú àwọn tó ń talẹ̀ Ògbómọ̀ṣọ́, ó ti talẹ̀, ó ti ṣe kínní Pàràkòyí, ó ti ta ilẹ̀, ó ti ṣe nǹkan kan. But inú fẹ́ bàjẹ́ torí pé ti gbọ́ etí wa ti gbọ́ yìnkìn, inú wa ti fẹ́ bàjẹ́. Mo wá kọ́ ẹ̀kọ́ kan lọ́dọ̀ ọ̀kan nínú àáfàá wa tí mo pè tèmi pẹ̀lú wọn jọ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Wọ́n á sọ pé, "Ah, gbogbo ẹ̀dá yòówù tó bá ti ń sáré oríire láyé, kó máa retí àti máa bá ìbànújẹ́ pàdé, pé tínú ò bá bàjẹ́, oríire kò lè kan ẹ̀dá." Kálukú ó máa sọ nǹkan tó bá wù nípa èèyàn, ṣùgbọ́n ìgbà tí èèyàn lè fúnra rẹ̀ ní ìsinmi ìnìgbà tó jẹ́ pé nǹkan tólúwa rẹ̀ ń ṣe tó bá ti dá lójú, tí ò bá ti wá wo ariwo ọjà mọ́, tó jẹ́ pé ẹni tí ń bá nájà ní bá ń wò, yóò mọ̀ jẹ́ pé Ọlọ́run Ọba yóò mọ̀ gbèjẹ̀rí gbogbo ète tí gbogbo aráyé tí wọ́n bá ń gbé. Mo rò pé nínú fídíò tí ẹ rí tí mo kọ́kọ́ play kẹ́ tó rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ ó rí ibi tí Yunusa Agbe ti sọ̀rọ̀ frantically, boldly, wípé òun ti ná owó tí ń ṣe 70 million láàrin ọdún kan nígbà tí òun dé sÓgbómọ̀ṣọ́. Òun wá ṣiṣẹ́ ni, oyè kọ́ lòun wá jẹ, òun wá ṣiṣẹ́ ni, òun dẹ̀ ti ná 70 million sí mọ́sálásí Ògbómọ̀ṣọ́. Pé láàrin ìgbà tóun dẹ̀ fi ná 70 million yìí, kán dáko èèyàn kan nílùú Ògbómọ̀ṣọ́ tó ra ilẹ̀ ẹyọ kan láàrin ọdún kan. Èébú ni o. Gbogbo ìgbà náà a ò kákún èébú, torí even àwọn tó surround ẹ̀ nígbà náà, wọ́n celebrate ọ̀rọ̀ tó sọ. Ní ìsìn làwọn gan náà tó ń ṣẹ̀ṣẹ̀ ń wá mọ̀ ní èébú. Adúpẹ́ fọlọ́run pé Ọlọ́run la ojú inú àwọn yẹn nínú àwọn tọ́lọ́run ní kójú inú wọn là tán ti kúrò lẹ́yìn rẹ̀, wọ́n ti kúrò lẹ́yìn rẹ̀, wọn ò sí ní pẹ̀lú wọn mọ́. Ìbéèrè sí èmi látọ̀dọ̀ mi sí ọ̀dọ̀ Yunusa òun ni wípé, ṣé mọ́sálásí yẹn wọ́n dáwó ni ló tún kọ́ ló fi ná 70 million? That is one. Secondly, àwọn kíni àti kíni àti kí ló rà, kí ló ṣe, àwọn téèwò ní àwọn òṣìṣẹ́ tó gbà tó fi kọ́? But the good thing about it ni pé èmi mọ ẹni tó paint mọ́sálásí, mo mọ ẹni tó roof mọ́sálásí, mo mọ ẹni tó ṣe ilé àlùwàlá mọ́sálásí, mo mọ ẹni tó àwọn tó ṣe tiles sínú mọ́sálásí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láwọn tí Ọlọ́run bá bò láṣìírí nílùú Ògbómọ̀ṣọ́, ṣé ó jẹ́ pé àwọn ni wọ́n ṣe gbogbo ohun tá à ń fi ń pe mọ́sálásí yìí ní mọ́sálásí. Kódà nígbà wọ́n sọ pé wọ́n fẹ́ paint mọ́sálásí, iye owó kan náà sọ pé wọ́n fẹ́ fi ṣe. Lẹ́yìn ìgbà tẹ́ni tó fẹ́ ṣe owó yẹn tó fẹ́ ṣe tán, tọ́jọ́ ṣòwò pẹ̀lẹ́ tó fẹ́ paint ẹ̀, tónítọ̀hún da owó yẹn kalẹ̀ tán, Yunusa wá rí wípé ọ̀nà jẹ́ ò tún yọ fóun, torí pé wọ́n ti fónítọ̀hún ní direct contract láti pé kó ṣe. Ó ń láti padà wá sórí múmbàrí láti máa sọ wípé owó tónítọ̀hún fẹ́ gbà ó ju agbára nǹkan tí wọ́n fún un lọ. Torí náà, kí àwọn èèyàn ṣe fi sẹ́bí láì kan dá owó, wọ́n dá owó tí kò síbi tán fi account rẹ̀ sí, tá ò rí bí gbé account kankan jáde lórí rẹ̀. But to God be the glory. Nínú ọpẹ́ tá a fi mọ̀ ọdún lọ́dọ̀ Ọlọ́run ni pé ó ṣí account kan, ó fi orúkọ Ògbómọ̀ṣọ́ Community kìíní kan Mosque, ó gbé sókè, ṣùgbọ́n òun nìkan ni sole signatory sí account yẹn. Mo ti ké sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbà náà wípé ẹ fura sọmọkùnrin yìí o, ó ti ní àwọn account báyìí báyìí, wọ́n ti já mi sí pé ń lo account kan.
Tó fi ń kó owó wọlé láti ẹ̀yìn odi tí wọ́n kó sínú account àrà accountant ń lọ. But the funniest thing ni pé gbogbo àwọn tó ń tẹ̀lé yìí, níbi tí wọ́n gọ̀dé, lọ́pọ̀lọpọ̀ nínú wọn, tó bá ṣetán láti fẹ́ lo owó, yóò wá transfer owó yẹn. Bọ́bọ́ ìbá bá ńlá agbárí ni, yóò wá transfer owó yẹn lọ sínú account ẹni tó fẹ́ kọ́ lọ bóun gba owó. Ẹni tó wá ní kọ́ lọ bóun gba owó yẹn yóò wá lọ rèé gba owó. Ẹ̀yàn wá máa fi ọkàn sí wípé ẹni yẹn ló gba owó nínú statement of account tó yẹ pé òun nìkan ni sole signatory to that account. Ó wà nínú rẹ̀ bẹ́ẹ̀. A ní statement of account yẹn lọ́wọ́. Àwọn ìbéèrè tí a fẹ́ ṣe, ẹ bá níwájú níbí, torí mo print gbogbo ẹ̀ jáde níbí. Mo print gbogbo ẹ̀ jáde níbí yìí tó yẹ pé pẹ̀lú ògo Ọlọ́run, màá kà jáde fún gbogbo àwọn èèyàn wa, táwọn èèyàn wa tí wọ́n gbọ́, tí wọ́n lè rí. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀, àríkìrí kan lórí social media, ó go viral, so mo kàn fẹ́ try láti pé kí n lè correct impression kan ni. Bó ṣe jáde nínú WhatsApp group ibi tèmi wà, Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, wọ́n gbé ká mi mọ́lé ni mo fi ní nǹkan tí mo lè sọ lórí rẹ̀. Kí ni nǹkan tó gbé ká mi mọ́lé ni pé wọ́n ní nínú headline, kí nìyẹn? Ó ní ọ̀rọ̀ tún rèé o lẹ́nu Sunday Okunadé: "Èmi kò mọ nǹkan kan tí ó kan àlòkù councillor yìí o." Ẹni tó kọ jáde ló sọ wípé ọ̀rọ̀ rèé o látẹnu Sunday Okunadé. Òun wá sọ pé òun ò wá mọ nǹkan kan tó wá kan àlòkù councillor lórí ọ̀rọ̀ yìí. Èmi gan, I never know n tó kàn, but ẹ bá gbọ́ nǹkan tó sọ níbí, bóyá ó wá kàn àbí kò kàn, a ó lè sọ fúnra wa, torí pé Sunday ló ń jẹ́. Ọ̀rọ̀ ìdí kọ̀ọ̀kan, ọ̀rọ̀ Islam l'Ógbómọ̀ṣọ́ kọ̀kọ́ lẹ́sẹ̀. Pàápàá tó bá fẹ́ fiwé títẹ̀ fiwé ti bàbá wa Gandhi, ọba tó ba lórí ohun gbogbo ni, ọba lórí gbogbo wa ni. But at the same time, n tí bàbá wa ń ṣe, ó justify, torí pé àwọn náà kó wa jọ. Wọn ò sì gbọdọ̀ rí i pé ìjà ń bẹ̀rẹ̀ láàrin wa, kó mọ̀ sí pé wọ́n lè kó nǹkan kó sí wa láàrin. Kò síbi tí wọ́n ti dictate fún wa, tí wọ́n ti tọ̀nù bọ ọ̀rọ̀ ẹ̀sìn wa. Bá ti ṣe ṣe tí ó fi lọ, tí ó fi ní sábúrú láàrin ara wa, òun ni wọ́n bá wa ṣe. But kí ni kan mo fẹ́ fà jáde fún wa níbí ni pé wọ́n wá sọ pé mo fi Ọlọ́run, that is ọ̀rọ̀ tí Sunday Okunadé tó sọ jáde nìyí. Bó ṣe kọ́ ni mo ṣe fẹ́ kà jáde. Ẹ dákun, mo lè mọ kọsẹ̀ níwọ̀nba, mi ò kí ń ṣe àtinúmọ̀ràn. Ìwọ̀nba tí mo mọ̀ nínú ìwé náà ni mo fẹ́ kà. Bó sì ṣe kọ́ síbí yìí nìyí. Ó ní, "Mo fi Ọlọ́run bẹ ẹ̀yin Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ ẹ̀yin igun méjèèjì tẹ́ fi ojú hàn gbangba, igun Ìmáàmù Tọ́líàt Ayílára kejì àti igun Taofik Lọ́baníkà. Ẹ jọ̀wọ́, ẹ mú ìkórìíra kúrò nínú ìjà tí ẹ̀ ń jà. Ẹ fi irọ́ pípa sílẹ̀. Alukurani sọ pé ibi dandan ni kí ó máa bá àwọn òpùrọ́. Mo wòye igun méjèèjì tí fẹ́ gbé irọ́ lọ́wọ́ bí irinṣẹ́ láti ja ìjà wọn. Ta ni ń pa irọ́ nínú yín gan-an? Igun Taofik Lọ́baníkà sọ pé igun Imam Toliatu Ayílára ti ń ta ilẹ̀ yídì tuntun. Igun Imam Toliatu náà tó sọ pé igun Taofik Lọ́baníkà ló ń ta ilẹ̀ yídì tuntun yìí kan náà. Igun Imam Toliatu Ayílára ṣe ìkéde àwọn kan bí ìgbìmọ̀ fún kíkọ́ fẹ́ǹsì ilẹ̀ yídì náà àti bank account fún ìkówójọ fún iṣẹ́ náà. Taofik Lọ́baníkà nínú fídíò rẹ̀, ó pe bank account tí Imam Toliatu kéde rẹ̀ ní jìbìtì, ní pé àwọn kò yan ìgbìmọ̀ kankan. Nínú fídíò Kábísanra sọ pé Taofik Suberu Lọ́baníkà ti fi ìgbà kan gbé bank account kan síta fún kíkọ́ fẹ́ǹsì ìdí yìí kan náà. Èmi sọ pé kí egúngún kó má di ènìyàn, kó má mọ̀ pe ara rẹ̀, kó má mọ̀ jẹ́ aráalé mi. Ẹ jọ̀wọ́, ẹ má pa irọ́ o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ṣé òtítọ́ ni Suberu Lọ́baníkà gbé Bank account kan síta, àbí igun Imam Toliat Ayílára ń pa irọ́ mọ́ wọn? Ta ni ó ní ẹ̀tọ́ tàbí agbára láti yan ìgbìmọ̀ fún kíkọ́ fence ìdí náà? Ní ìparí ọ̀rọ̀ mi, mo bẹ̀ Imam Toliat Ayílára kí ó kìlọ̀ fún àwọn tí ó bá ń gbé ìròyìn tàbí sọ ọ̀rọ̀ jáde ní orúkọ imam tàbí ní orúkọ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Òtítọ́ pọ́nbélé ni kí ó máa jẹ́ o. Àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Àmín o, lórúkọ Jésù. So níbí yìí, ó fẹ́ sound bí ìgbà tó jẹ́ pé nǹkan kọ yìí fẹ́ favour Zubair Muhammed Taofik àbọ̀ fẹ́ favour anybody níbẹ̀ yẹn. Kò favour anybody. Èmi fẹ́ clear ara mi. Kábísanra, mo sọ kínní kan wípé my daddy is still alive. Wọ́n dẹ̀ warn mi lórí nǹkan tó warn mi lé lórí, mo dẹ̀ gbẹ́sẹ̀ lé lórí, mi ò gbẹ́sẹ̀ kúrò níbẹ̀. Kí ni wọ́n warn mi? Wọ́n ní kí n dákun, gbogbo òbínú yòówù tó bá fẹ́ bínú nínú ọkàn mi sí èèyàn, tó bá fẹ́ rojọ́, tí nǹkan bá pè mí pẹ̀lú anybody pọ̀, àwọn fi Ọlọ́run Ọba tó dá àwọn fi bẹ̀ mí kí n má fi irọ́ sínú ọ̀rọ̀ mi, torí pé bí wọ́n bá ṣe ń pa irọ́ òun mọ́ mi, ó pé ó yá, Ọlọ́run fojú òdodo hàn. Kábísanra, pẹ̀lú nǹkan tí mo kà jáde ní ìsìn tí gbogbo àwọn èèyàn tán bá mi rí yìí, mò ń challenge ẹ wípé kó o dákun, mo fi Ọlọ́run Ọba bẹ̀ ẹ́, mo fi orí múmbàrí ibi tó ti mọ dúró, mo fi bẹ̀ ẹ́, jọ̀ọ́ bá mi gbé fídíò bí mo gbé ti gbé bank account tí mo ní káwọn èèyàn máa dáwó ìdí ilẹ̀ ìdí sí wa. Tí o ò bá ilé gbé jáde, ibi rere Ọlọ́run Ọba tó wà nínú Alukurani fún gbogbo purọ́purọ́purọ́ yóò sọ̀kalẹ̀ fún àti àtìrandíran rẹ̀. Mo fẹ́ kó o gbé account yẹn jáde, fídíò tí mo ṣe jáde, tí mo wá kọ account jáde. Tó bá code ẹ̀, wọ́n code ìgbésí ayé rẹ̀. Gbé jáde, torí kí n tèmi bá ṣe, mò ń máa sọ wípé mo ṣe nǹkan báyìí. Mo fẹ́ kó o gbé fídíò jáde. Èmi sọ ọ̀rọ̀ jáde ní tòótọ́. Nígbà tí mo fi sọ ọ̀rọ̀ yìí jáde, I tell you that I don't just talk like that. Màá ní fact mi lọ́kọ́ di pé màá sọ ọ̀rọ̀. Nígbà tí mo fi sọ ọ̀rọ̀ yẹn, àlàyé tí mo ṣe nígbà náà ni pé a ò tí èmi ò sọ pé Yunusa ta ilẹ̀. Tí wọ́n bá rò bẹ́ẹ̀, tó o bá sọ bẹ́ẹ̀ láti fi implicate mi, it's your own problem, torí òsì ló gbọ́mọ̀ sọ ní tá bá pè ọ́ lórí fóònù, tá bá ní kó o sọ, ló ń sáré jáde tó ń sọ. Èmi ò níbì kan tí mo gbé ti dárúkọ ẹnìkan pé ẹnìkan ta ilẹ̀. Mo dẹ̀ make it clear, mo ní ẹ mọ́ tí ì sọ pé ẹnìkan kan ta ilẹ̀ mọ́sálásí wa o. Ẹ mọ́ tí ì sọ pé ẹnìkan kan ta ilẹ̀ mọ́sálásí wa, not until it has been proven beyond reasonable doubt wípé wọ́n ta ilẹ̀. Ọ̀nà wo la sì fi lè prove ẹ̀? Kò sọ́nà mi ta fi lè prove ẹ̀ ju pé ẹ jẹ́ ká lọ rí fence ilẹ̀ mọ́sálásí wa. Tá a bá ti fence ilẹ̀ mọ́sálásí wa, ẹni tá a bá fence ẹ̀ sínú ilé bíi tàwọn ti UI, òun ni wọ́n pariwo jáde pé, "A ẹ gbà mí o, ẹ má fence mi mọ́nú ilé, ibi tí mo wà yìí mo rà á ní o." Láàfin wa máa béèrè pé ta ló ta ilẹ̀ fún ọ. That was our own suggestion and that was what we said. Èmi lọ síbi ilẹ̀ yẹn, mo dẹ̀ rí ibi tán kọ́lé sí. Ilẹ̀ mọ́sálásí ní ilẹ̀ mọ́sálásí kọ́ báyìí táwọn tán máa ń ṣe fence yẹn, àwọn mọ̀ rí, but wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ibo ni wọ́n ṣe ṣe fence yẹn. Ìní Yunusa gbé ọ̀rọ̀ jáde lórí mumbar ló ti gbé jáde, tó ti ń sọ wípé account number kan ní àwọn kan sì ti fáwọn ní 5 million, tí a sì ti mọ̀ pé àwọn tó ń sponsor rẹ̀ ní tán sì tún sponsor wàhálà tó wà ní ìlú òun ni. Wọn bá wá padà wá change orúkọ tàbí kán change ibi tí account yẹn bá fẹ́ lọ, àbí tán bá change ẹni tó bá fẹ́ kó yẹn fún. Mùsùlùmí lẹni tó kó wá, ó sì fẹ́ ṣe fence ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú rẹ̀ ni, is welcomed. But nǹkan tèmi ń sọ tá a sì tún takúlé lórí pé that account number he gave is a fake account number, wípé it's not recognized at all. Mo wá tún wá bá ilé ìpàdé nínú Facebook, no, astagfirullah, lórí platform, the same platform tí mo wà ni mo ti gbẹ bá jáde. Ìbéèrè lẹ́ni béèrè lóyìnbó, ó ní, "Please supply answer to underlisted question. One, who inaugurated fencing committee? Two, who is or are the signatory stroke signatories to the above account?" That is account tí Yunusa ń polówó pé àwọn eléwo ni signatory fún account yẹn. Three, is this not the account in question by Muslims? Ṣé kìí ṣe account táwọn mùsùlùmí ní problem lé lórí ní tá à ń sọ̀rọ̀ lé lórí? Four, is this not the account that Toliat summoned and arrested Prince Alhaji Abdulaziz Ọládìran, secretary Ògbómọ̀ṣọ́ Central Mosque, Ògbómọ̀ṣọ́, pé lórí account yìí ìní Yunusa ti lọ rèé kọ petition, ló ti rán àwọn èèyàn rẹ̀ kan tán lọ rèé cover lọ kọ petition against Alhaji Abdulaziz, secretary mọ́sálásí yìí, tí wọ́n mójútó mọ́sálásí yìí, wọ́n ti mójútó tó pé àwọn náà ni wọ́n tún ná oògùn wọn nára nára wọn pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ wọn tán fi ń ṣe nǹkan l'Ógbómọ̀ṣọ́, tó kọ petition against wọn. Is it not that same account tó fi lọ rèé arrest, tán fi summon Alhaji Abdulaziz Ọládìran lọ sọ́ṣogbo? Wọ́n summon Yẹkínì Wọlé Ọlá lọ sọ́ṣogbo, wọ́n summon Yusuf Quadri Ayọ̀bámi lọ sọ́ṣogbo. Wọ́n ní question alẹ́ karùn-ún, the Toliat and his cohorts have withdrawn the petition on the account at Zone 11. Ìbéèrè nìyí: ṣé petition tó wà ní Òṣogbo yẹn lórí that same account tí ń pè é jáde pé kán máa kówó sínú rẹ̀, tí wọ́n kọ petition lé lórí, ṣé ó ti withdraw petition tó kọ against àwọn ẹni tó kọ yìí tó wà ní Òṣogbo ni, àbó ti gbàgbé pé case ń bẹ ńlẹ̀ lórí that same account tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí, tó torí rẹ̀ fi lọ rí pé wọ́n ní ẹjọ́? Wọ́n ní, what about the court injunction secured by Toliat against this account? Nígbà tí wọ́n pe Toliat lọ tán kọ petition against Toliat lórí account yìí, a ní lọ́wọ́. Táyé bá gbà wá, ó print ẹ̀ jáde, tá a tún fún gbogbo yín tẹ́ ó rí, tí gbogbo ayé ó rí, tá a rí gbogbo àwọn tó ń gba owó, gbogbo àwọn tó ń gbowó, gbogbo àwọn tó ń gbowó, tó ẹ pé òun ni sole signatory to that account. Ẹlòmíì ò ti sí, kò tún sí nínú account yẹn mọ́. Is the only sole signatory. Kódà ẹ̀rí ń bẹ́ẹ̀ pé àwọn manager banks, àwọn náà fojú bá ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí, kí àwọn olówó rẹ̀ tó máa sáré lọ́tún lọ́sì wípé owó tó wà involved, I don't know the figure precisely, but approximately about 13 million plus náà sọ pé wà níbẹ̀, tí wọ́n sọ pé wọ́n fẹ́ refund 13 million yẹn láti pé ká má wulẹ̀, káwọn èèyàn má wulẹ̀ sí ẹjọ́ mọ́. Àwa ẹ̀yin lẹ́ ń fọwọ́ ara yín wá wàhálà fún Yunusa. Ẹ̀yin bloggers rẹ̀ tí ń pè yín pé kẹ́ ẹ mọ́ bú wa, ẹ̀ ń wá wàhálà fún ni, ẹ̀ ń túbọ̀ tó tó àṣírí wọn ni. Àwọn kan tó yẹ pé àti láìlò ta náà fẹ́ sọ̀rọ̀ lórí wọn, ẹ̀yin lẹ tó fẹ́ máa jí wa láti gbé wa dìde, láti máa gbé wọn jáde, ká máa sọ pé lágbájá tàmọ̀dò kínní kan. Àwọn cases yìí wà ńlẹ̀ o, kìí ṣe pé wọ́n ti withdraw rẹ̀ ni, because I was part of those tá a jọ lọ sí Òṣogbo lórí ọ̀rọ̀ yìí. That is that. Wọ́n wá béèrè pé, who is the custodian of the records of the parcels of land? Ìwé ilẹ̀ yìí, àwọn ilé wo ló wà lọ́wọ́ wọn tí Yunusa wá fi wá di surveyor kalẹ̀, tó fi wá di architect kalẹ̀, tí mi sọ pé iye éka tán ní iye éka ní chief imam of ìlú tó ń pẹ́ iye éka tán ní irú kíní, irú kíní, irú kíní tán ní, tí ń sọ gbogbo nǹkan tó wù lórí rẹ̀? Ẹ bi léèrè pé, who are the custodian? Torí pé ilẹ̀ tá à ń wí yìí, ẹ padà lọ rèé wo history ilẹ̀ yẹn, wọn ò tí ì bí Yunusa. History ilẹ̀ tá à ń wí yìí, òun ò tí ì bí Yunusa. Tí Yunusa wá dé lọ́sàn-án gan, tó wá ní òní godfather gbogbo ẹ̀, ìntàn bá ṣe iná gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ òun kọjá, tóun gangan fúnra ara rẹ̀ ò mọ size ilẹ̀. Ẹ pé kó jẹ́ pé ẹ má jẹ́ ká bá Yunusa fa ẹjọ́ kankan mọ́. Ẹ pé lórí size ilẹ̀ yìí nìkan, tó bá pè rightly, àjọ ọjẹ́ lọ kọ́mọ jẹ ìmáàmù lọ. Tí ò bá pè rightly, láti ibẹ̀ kọ́mọ mú lọ sẹ́wọ̀n àtàwọn tán bá pè kíní ẹ̀ jáde fún, because he is even quoting something different. Nǹkan tó ń quote yìí, ó mọ̀ọ́mọ̀ ó ń quote ẹ̀ ni. Ẹ̀yin tẹ̀sí wá ń bẹ̀, hey, hu ha ha, lẹ́kàn mọ́ gbọ́ pé ìmáàmù ti quote nǹkan o, abájọ tó àṣírí wọn adúlẹ̀. Ẹni tẹ́ ẹ bá rí tó bá talẹ̀, ẹ mú jáde, ẹ pe orúkọ jáde, ẹ mú evidence jáde. Èmi ti sọ fún yín pé èmi ò sí, not at all. Yìí sì pé account kankan pé kan sanwó kankan jáde sínú kínní, yìí sì talẹ̀ kankan. Àtijọ́ mo ti wà, n rò pé mo bá wọn ṣiṣẹ́ ilẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí pé mo bá wọn tà. Àwọn properties tí mo ní l'Ógbómọ̀ṣọ́ tí mo fẹ́ bá wọn tà, standard properties ni tó ti wà on ground ní fún títà. Kì í ṣe pé báyà máa ń pé ilẹ̀ kan wà níbi. No, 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 no. I am doing it, but I know what it takes láti máa talẹ̀. I don't do it. I'm into properties, I'm into real estate, but nǹkan tó fẹ̀ lójú ni. I know why I don't dig in ọ̀rọ̀ ẹ bá mi wọn lẹ́yìn láti bí síbí. I know the reason. Finish job, I can do it. Complete job, I can do it. Ilé tó kún, ẹ̀gbọ́n, àbúrò, ìyá, bàbá, nǹkan kan tí wọ́n jókòó báyìí, tí wọ́n ṣe fídíò wọn, tí wọ́n sign, tí wọ́n ṣe gbọ́n. I know what it takes in my business, what I'm doing. I really know what I'm doing. So truck ti kúrò ní tí wọ́n sọ fún pé bàbá mi lọ ra truck, ẹnìkan ló gbé òsì ń bẹ̀, orúkọ ẹni tó wà nínú truck lẹ́ẹ̀fì ta truck, orúkọ ẹni tó wà nínú truck lẹ́ẹ̀fì ṣe. This is one of those things I do. I'm a merchandise, I'm into real estate. So kí ló fẹ́ máa mú mi tó pé màá ṣe wá pé ilẹ̀ bàbá ti tèmi ni wọ́n ti bí wa ìwà ní wá ìlọsíwájú fún ìlú Ògbómọ̀ṣọ́ mọ́, màá tún máa wá wá ìfàsẹ́yìn fún. So níbí, ṣé Kí ni ipa nínú ìbéèrè tó kàn níbi kíní yìí ni pé, kí ni ipa tí àwọn tí wọ́n lọ rèé mú team àwọn tó lọ rèé arrest Parako yìí, kí ni ipa tí wọ́n kó lórí ọ̀rọ̀ ilẹ̀ yẹn? Àti pé àwọn tó bá tẹ̀ ń pera wọn ní mùsùlùmí nínú wọn, báwo ni àna ìran wọn lórí ọ̀rọ̀ Islam l'Ógbómọ̀ṣọ́? Bó o lànà ìran wọn ṣe rí lórí ọ̀rọ̀ Islam l'Ógbómọ̀ṣọ́? Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí nǹkan tí mo ti kọ́kọ́ wí síwájú ni pé account tẹ́ ń rí yẹn is a fake account. One, ó lẹ́jọ́ nínú. Ẹlẹ́ẹ̀kejì ni pé Yunusa ní àwọn cases tó rọ̀ mọ́ account yẹn tó fẹ́ tó bí ọ̀nà bíi mẹ́ta, bíi mẹ́rin. Ṣe fẹ́ gbọ́ tọrọ? Àwa Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, a ní case pẹ̀lú rẹ̀ tó wà níwájú EFCC. Ọjọ́ tí ó jáde ni kò tí mọ̀, torí pé we want to know more about that account, torí pé nígbà tó ti lè jáde, I am speaking now with the voice of my own group entirely, Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, a ní case pẹ̀lú rẹ̀ léè tọ́lọ̀ rẹ̀ gba injunction lé lórí ní Area Command Office l'Ógbómọ̀ṣọ́ níbí yìí. Yàtọ̀ sí èyí tó ń gan náà tó wá lọ rèé gbẹ̀yìn tán lọ rèé lu àwọn ẹlòmíì láti pé kán lọ rèé lu ìwé yẹn tán fi pe ẹjọ́ lọ sí Zone 11. This guy has more problems in his hand than ever. Ẹ̀yin tán ń pè látọ̀nà jíjì tán ní kẹ́ ẹ máa sọ̀rọ̀ àtọmọ nǹkan tó ṣe kinní kan wọ́n lọ́wọ́ tẹ́ ẹ lọ kìlọ̀ fún Taofiki, ẹ lọ kìlọ̀ sí Ṣùbẹ́rù o. Èmi ò ní èsì ọ̀rọ̀ kankan tí mo fẹ́ fún yín, torí pé kíni n tí mò ń sọ ó dá mi lójú. Àmẹ́mí kan fi kinní kan lélẹ̀ lórí tó wà nílẹ̀ ni pé n tí Ọlọ́run bá máa fi san òpùrọ́ nínú Alukurani, kó fi san èmi, kó sì fi san ẹ̀yin gan náà. Bọ̀dá Sunday Okun Adé tó ṣèbéèrè lórí tó ṣe yìí, he is right about what he has said. It looks like it's wrong, but to me, lèmi ó ṣe déédéé ara mi, torí wọ́n sọ pé mi ni mò ń talẹ̀ àbí mi ni mo ń ṣe kíní kan, mò ń purọ́. Generally ló sọ. Wọ́n bá sọ ní ìsìn, wọ́n bá ní mo bínú, mò ń bínú torí pé ó ti rí pé mo ti rí pé mò ń purọ́. So lọ́fà tí mo fi go against it tí mo sọ, èmi o, I am not saying, I'm not lying to anybody. Tó bá já sí irọ́ lórí nǹkan tó wà lẹ̀, ẹlẹ́dàá gbogbo ẹ̀, gbogbo etí tó gbọ́ tó jẹ́ pé mo parọ́ sí létí ní kẹ́lẹ́dàá onítọ̀hún kò bí mi. Gbogbo ẹ̀yin náà tẹ́ sọ̀rọ̀ tó jẹ́ pé irọ́ ni, ẹlẹ́dàá gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ yín tó jẹ́ pé irọ́ lẹ pa fún, ẹlẹ́dàá wọn yóò mọ̀ bí gbogbo yín. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.